Ẹ̀yin èèyàn, ẹ wá wo bọ́n ti fẹ́ báyé wa jẹ́ ní Nàìjíríà o. Wọ́n fẹ́ báyé wa jẹ́ pátápátá nílẹ̀ Yorùbá ni o. Ẹ wo, ẹ wá wo plan tí àwọn ìjọba kan ní fún wa pẹ̀lú àwọn Fúlàní láti ṣe kínní kán tiẹ̀ sọ wá di ẹrú àwọn Fúlàní tí wọ́n fẹ́ kárí kínní, tí wọ́n fẹ́ jẹ́ kí ká máa rí nǹkan ní wa máa lò mọ́. Wọ́n ní káwọn Fúlàní kan ṣe kínní, ká wá máa ṣe kínní, ká máa control wa nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn olóṣèlú Ọlọ́run, ẹ wò gbogbo wọn, èpè àbí àdúrà, èpè tí ẹ lọ́rọ̀ wọn gbà, kì í ṣàdúrà rárá. Wọ́n fẹ́ báyé wa jẹ́ ní Nàìjíríà níṣẹ́ tó fi ń kọ́ àwọn terrorist wọlé lótorí kíni? Nítorí ìbò, torí election tán ṣe náà. Nígbà tọ́rọ̀ bó ṣẹlẹ̀ tán, tí ìbò tán dìbò tán sì yìí, àwọn yìí ò lọ mọ́. Tẹ bá rí ọgọ́rùn-ún àwọn èèyàn tí àwọn Fúlàní, tí àwọn ìjọba ti kó wọlé pẹ̀ lórí àwọn Fúlàní, tí àwọn tó kó àwọn Fúlàní wọlé, tẹ bá máa dúró àwọn tó kó wọlé láti ṣe kíni, ká tí wàá máa jí wa gbé, láti ká máa ti wá attack wa. Ẹ wo, ẹ wá kẹ̀kẹ́ fìdílé kẹ wá gbọ́ àwọn àṣírí èyí tó tú nínú fídíò yìí.
Hold Nigeria into ransom. Wàá rí i pé President Bola Ahmed Tinubu ti fọ́ wọn mọ́lẹ̀ yákáyáká. Ó rí ibi tí El-Rufai wà lẹ́ni ni caliphate yẹn ò pé mọ́, ìmọ̀ yẹn, ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ wọn ò dalẹ̀ mọ́. Ó rí Màtáwálé ni, ó rí Malami, gbogbo wọn Kwankwaso gan ti finish, kò sí nǹkan kan. The political class of àwọn Fúlàní, Tinubu ti fọ́gi mọ́, ó ti pín ire, ó ti fọ́ yálàyàlà, ó ti dojú ẹ̀rú. And for this reason they are after him badly. Kò sí kankan tó máa fẹ́ ṣe tí wọ́n á fẹ́ kó ṣe kó rí ṣe nírọ̀rùn. Ṣé wá rí ti àwọn tí ìyẹn ní north nìyẹn. Àwa tí àwọn tí ilẹ̀ Yíbò ní South East, I have nothing against any other tribe, but as it is, I am not a bastard. Mi kì í ṣọmọ àlè, torí ọmọ Yíbò mi ìrọmọ Yíbò tó jókòó tán tó ní ọmọ Yorùbá tó jókòó tì wá tó ní títí dọ̀run ẹ ọmọ Yorùbá ni àbí nọ́dánà. Kí ló dé tí máa wá tàpá sọ́run mi? Ṣé Obi, Peter Obi ní kí n lọ máa campaign fún tó máa wá dá wa lóhùn kan ta ní Tinubu ò ṣe fún wa, òun ló máa wá ṣe ni? Ẹ máa wo àwọn ọmọ Yíbò tán bá bọ́ síta tán attack achievement yìí náà, torí achievement ara achievement ni kò tí ì sí head of state tó rí ṣe. Bàbá Tinubu ló kọ́kọ́ fẹ́ ṣe. Ẹ jẹ́ kó rí wa wú báyìí, ẹ jẹ́ ká fi yangàn, ẹ jẹ́ ká ruwo. Ọmọ Yorùbá ọ̀tẹ̀ bá ti wá jẹ́ ni tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ ọmọ Yíbò ló ń ṣe kíní tó ṣẹlẹ̀ yìí tí bàbá Tinubu ṣe, gbogbo social media à ní rí nǹkan míì mọ́. Wọ́n máa máa gbé kiri ní oríṣiríṣi, wọ́n promote ẹ̀ bàjẹ́. Wọ́n ti kóra wọn jọ ń bí náà, máa kóra wọn jọ ń bí náà, máa dúró tira wọn, thousands á máa wò wọ́n náà, máa promote ẹ̀, tá máa jubilate, tá máa pariwo. Ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá, kò sí nǹkan tó ṣe tó tẹ́yín lọ́rùn rí láyé tiyín. I have come to realize that about many of you, not all of us though. Mo realize pé ọmọ Yorùbá, tí nǹkan bá ń jẹ wá níyà, á panupọ̀, á pariwo, anídìí, anídìí, anídìí. Ìjọ tó bá ti fún wa ní kinní yẹn bẹ́ẹ̀, wàá máa gbọ́ kí tó wá ní ṣé nǹkan ti ṣe wá ni? Ṣé bẹ́ẹ̀ náà ni ọ̀tẹ̀ tá à ń pariwo pé ká yàgò fọ́tẹ̀, ṣé bẹ́ẹ̀ náà là ń gbádùn ọ̀tẹ̀ tó ní tó wọ́n fi ṣe wá? Ọmọ Yíbò gan ò ṣe nǹkan kan, wọ́n praise ara wọn. Look at Peter Obi today, he's about to leave NDC. Wọ́n ti fẹ́ kick òun àti Kwankwaso kúrò ní NDC báyìí. Àtúmọ̀ party bóyá Ìgbòho lóyè máa recruit Peter Obi padà sí ìlú ẹkùn bí tá à ń bá lọ, torí kò yé mi, àbí OPC ló máa padà rárá dára wálé NURTW, àwọn ọmọ union ló máa padà recruit Obi o, torí gbogbo political party náà ti lè. This is a man tí ò lè stand lórí political party. This is a man that want to become the president of Nigeria just for one year, for 4 years, to move Nigeria forward, but he cannot even stand to stand his feet on one political party. Obi is looking for every political party that is going to offer him a free ticket for primary. Láti iye ọdún tó dẹ̀ ló ti wà ń bẹ̀, ara àwọn èèyàn ẹ̀ náà ni. Ẹ̀yin alágbára, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin olólùfẹ́ dára ìwọ̀n bàtà bá jẹ́, ẹ má gbàgbé, ẹ mọ̀ pé àwọn alágbára máa ń dúró dèmí lórí show ni. Ẹ wọ́n á máa flag wa bó bá ṣe skip lọ́dọ̀ ẹ̀, ó ti mọ̀ náà. Máa bá mi tẹ love, máa bá mi tẹ like, máa bá mi tẹ share, kò sì máa bá mi comment. Alágbára ni wọ́n. Tó bá wá rí bẹ́ẹ̀, láì fọ̀tápè, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ daddy mi. Yes, bọ́ kí tó lọ sí ọ̀dọ̀ ẹ, ṣé kí kọ́kọ́ lọ ni, daddy? Ṣé tí mo mọ̀ pé ti wà wí ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ń béèrè question yẹn pé báwo lẹ ṣe feel ní àná nígbà tẹ́ gbọ́ news wípé ní house wọ́n ti pass state police, wọ́n ti pass into the parliament ní àná? Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa wípé ká máa expect ẹ̀ láìpẹ́ láì jìnnà with 289 votes.
Ẹ inú mi dùn náà ni, torí a ti ń pariwo state police, kí tẹ̀ ṣe state police, but à ń ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ nìyẹn, torí lásìkò tá a wà yìí, kí state kọ́lọ́lọ́pàá tiwọn, ó mà crucial o.
Èmi believe pé ká ní state ló ní ọlọ́pàá, ojú wọn á tó lé, á tó kojú eléyìí. Ọ̀ ẹ̀ tó bá jẹ́ state ní nísìnyí, nígbà tí wọ́n bá gbéyàn láti Sokoto kó lọ sí kó máa kó wá sí kó wá máa ṣe ọlọ́pàá ní Sokoti, ṣébì kan jẹ́ Sokoti nílẹ̀ Yorùbá, mi ò mọ ibi tí kó wá máa ṣe ọlọ́pàá nílẹ̀, kò mọ ibì kankan. Ṣe ríṣẹ́ ọlọ́pàá kì í ṣe àti mú kóńdó lásán dání níṣẹ́ ọlọ́pàá. Ọ̀tẹlẹ̀múyẹ́ wà ńbẹ̀, àwọn tí tó jẹ́ pé ó máa máa lọ, tó jẹ́ pé àwọn èèyàn á pè pé ẹ gbọ́, bọ̀bọ́n tó ṣẹ̀ dé sádùúgbò yìí, ìrìn ẹ̀ ò yé wa, tá à ń sọ fún ẹjọ́ ẹ máa bá wa ṣọ. Ṣùgbọ́n tó bá yẹ pé wọn ò gbédè ẹ, bó náà ṣe máa sọ, number one, wọn á kàn máa wò ẹ́ bíi pé àmọ́ ilé tó máa ṣe. And nǹkan dẹ̀ ti bàjẹ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé láyé àtijọ́ nígbà Buhari wà ńbẹ̀, táwọn èèyàn bá mú Fúlàní pé ó ṣe báyìí, ó ṣe báyìí, wọ́n bá mú dágọ̀ ọlọ́pàá, kẹ́ni yẹn tó padà délé ẹ̀ gan, wọ́n ti filẹ̀. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Then tó bá jẹ́ state ló ní nǹkan tí mo sọ pé à ń tibi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ nìyẹn, torí kì í ṣe state nìkan la fẹ́ kó lọ́lọ́pàá. Local government àti township, ìlú tó bá lè lọ́lọ́pàá, local government tó bá lè dá ọlọ́pàá tiẹ̀ ní, gbogbo wọn ló máa ní, because iṣẹ́ security, which is policing, òun gan-an ni greater job lórílẹ̀‐èdè. Òun ni gbogbo ìyá ẹ̀ ló ń jẹ wá yìí nísìnyí. Ẹ àtẹ̀wá mọ̀ ṣe hàn pé ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, àwọn kan ń bú Tinubu, àwọn kan ń bú Mákindé, àwọn kan torí àtẹ̀wá mẹ́ni tó bá tá máa wá hold responsible, wọ́n wá ń tì síra wọn.
In fact.
Ṣùgbọ́n tó bá yẹ pé ọlọ́pàá tó wà ní state yẹn is answerable to the chief of police in each state, is answerable to the governor, à á mọ ọwọ́ ẹni tá a ti máa béèrè. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín nǹkan tá à ń fẹ́ kó lè yé yín. A ní kí federal má lọ ọlọ́pàá tiẹ̀. Nígbà tí èmi àti Buhari tá a yìjọ wà ní CPC, mo kọ memo kan fún lórí state police ní about 16 pages. Ìgbà tí mo wá Buhari títí tí mi ò rí, mo fún Túndé Bákàrè pé kó fún, torí òun ní running mate ẹ̀ ń gbà yẹn. Ọlọ́pàá federal máa wà, ṣùgbọ́n kì í ṣe ọlọ́pàá oníkóńdó báyìí. Wọ́n á ṣe investigation náà máa ṣe. Tẹ́ bá dé Amẹ́ríkà táwa, wọ́n ń pè àwọn kan ní FBI, Federal Bureau of Investigation. Oríṣiríṣi investigation náà ṣe. Ṣé wàá rí ọ̀rọ̀ tí state ò bá lè handle, bóyá wọ́n kidnap across state, tó ń kidnap èèyàn ní Ìbàdàn tó ń gbé lọ Sókótó, federal police ló máa wà, ló máa ṣe investigation yẹn. Àwọn ló máa lọ, torí state Ọ̀yọ́ State lè má ní resources tó máa fi ṣe. Ṣé ẹ rí gbogbo àwọn tí ẹ̀ ń pè ní EFCC ní federal ní nǹkan kan yẹn á wà ní federal. Of course, state náà á ní àwọn tá a máa ṣe tiẹ̀, local government á ní àwọn, wọ́n máa ní oríṣiríṣi bẹ́ẹ̀. Ṣé ẹ rí local government tí ò bá lówó tó lè fi dá ní ọlọ́pàá tiẹ̀, wọ́n á pe state pé àwa ò lówó, ọlọ́pàá yín náà ní kó máa bá wa dá sí níbí. So oríṣiríṣi layers bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ní tí crime ti wá pọ̀ tẹ́lẹ̀ yìí, torí Nàìjíríà ti wá di stage tó yẹ pé anything goes ni.
In fact.
Tó bá kàn ti wo tùtùtùtù báyìí, crime ti wá sóòpọ̀, and ó dìgbà torí àwọn tó ń ṣèjọba ní center láyé àtijọ́, in the 60s, a ní NA police, local native authority police or local police, a ní tó jẹ́ pé àwọn ló ń ṣe nǹkan. Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Àwọn regions la nígbà yẹn. Àwọn regions yẹn, wọ́n máa ń lò ó nígbà election.
against the opponent wọn. Làwọn èèyàn wá nígbà táwọn sójà máa dé, wọ́n cancel ẹ̀. Àwọn ní federal ní police, ṣé wọn ò abuse ti federal náà? Wọ́n abuse ẹ. Kí ló dé tẹ́ ẹ wá cancel federal pé nítorí pé wọ́n ti abuse ẹ? Ṣùgbọ́n a máa ń gbọ́n sí ni, a kì í gọ̀ sí. Ìṣe ló yẹ ká jókòó pé even America tí mo wà yìí, àwọn ọlọ́pàá sílẹ̀, local police, wọ́n abuse èèyàn, ṣùgbọ́n wọ́n ṣe layers and layers of places tó lè petition sí. Tó bá abuse human right ẹ, you can petition to the federal government or the state government. Tí tó bá jẹ́ state kìíní ni, wàá petition sí federal, wọ́n á dẹ̀ gbé lọ court, wọ́n á wò wípé, ah, ó ti violate human right èèyàn kan. Ṣùgbọ́n àwa tá bá ti dojú kọ báyìí, a máa máa pariwo, "Hey, wọ́n ti ṣe léèlé ni." Tó bá ṣe léèlé ni, omi ìgbé wọn á lè mú jẹ lọ́la. Àwa ló máa sọ pé ìyẹn ni ilé òfin ṣe wà, wípé ẹni bá ṣe léyìí o, báyìí ìyà báyìí ló máa jẹ, kò gbọ́dọ̀ rí báyìí. So bí ìlú ṣe ń dàgbà sókè nìyẹn. Torí ṣe rí, but ó ṣe mí láàánú pé àwọn tó ń ṣòṣèlú, tó ń ṣèjọba wa, ara wọn náà ń wò láti ṣòfin. Nǹkan tó máa wò tọwọ́ tí tọwọ́ ará ìlú ò ní káwọ́. Wọ́n dẹ̀ ti gbàgbé pé lọ́jọ́ kan wọ́n máa kúrò ńbẹ̀. Tọ́ bá dẹ̀ wá kúrò ńbẹ̀ tán, ìgbà náà máa ẹ wo àwa ní ìgbà tán wà ńbẹ̀, kí náà ṣe òfin tí Abacha fi fẹ́ hang Ọbásanjọ́. Ìgbà Ọbásanjọ́ náà ṣòfin yẹn nígbà tó ṣe head of state. Àwọn máa ń gbàgbé pé ọjọ́ kan wà tán máa kúrò ńbẹ̀ yẹn. Tó bá jẹ́ mi ló wà ńbẹ̀ báyìí, máa ní "Ah, báyìí la ṣe máa ṣe." So àwọn ará ìlú náà ti wá gbà wípé téèyàn kan bá ti wà ńbẹ̀, kàtà ara ẹ̀ ló máa kọ ebè sí, pé kò ní ṣe nǹkan fún àwọn ará ìlú. Ṣùgbọ́n state police tá à ń sọ yìí, tí state bá ní effective control, a ní dúró d'Àbújá ká tó solve nǹkan tó ń ṣẹlẹ̀ ní Adó Èkìtì, àbí ká tó ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìjàrẹ́ ní Ondo State. Ó tí o. So that is why it is necessary. So mo commend Tinubu àti àwọn House of Representatives tó ti ṣe, and mo dẹ̀ ń sọ pé tán bá ṣe yẹn tán, let the state House of Assembly concrete problem ta ní ní 1999 constitution. The 1999 constitution throw so many things inside there tó yẹ pé kó tó lè change ẹ̀, á láti get gbogbo Nàìjíríà láti support ẹ̀. Part of that is this state police. The part of that is creation of local government. Tó bá ti create local government, state ló yẹ kó create local government. Ẹ̀yin ló wà ń bẹ̀, ẹ̀yin ló yẹ kó mọ state how many local government level create ní àdúgbò yìí. Tẹ́ bá dẹ̀ ti create ẹ̀ tán, ẹ̀ fún wọn ní power ẹ̀ láti lè ṣàkóso security lágbègbè yín. Tó bá jẹ́, for instance, I'm from Ìfẹ́dọ̀rẹ́ local government ní Ondo State. Tó bá jẹ́ local government chairman wa ló wà ló òun ló wà ní charge ọlọ́pàá abẹ yẹn, kán tó kó àwọn èèyàn, tó bá kó àwọn èèyàn, òun la máa lọ bá wípé gbọ́, kí ni kí lòun ṣe? Tó bá wà lọ́wọ́ òun ò ká, á pe state government. State government náà á ní ọlọ́pàá díẹ̀. Ní Amẹ́ríkà yìí, state troopers náà ń pè wọ́n, wọ́n ń pè wọ́n náà ń pè wọ́n ní police. They call them state troopers. Àwọn ló máa kọ́ sá lọ bẹ̀ tọwọ́ state ò bá ká, àwọn ló máa sá lọ. Tó bá débẹ̀ tó jẹ́ nǹkan tọwọ́ wọn á pè FBI, which is the federal. But nísìnyí akànjókòó pé àfi tá bá máa pe sójà. Sójà ò dẹ̀ kì í ṣe law enforcement. Kill and go ní sójà. Tó bá ní kí sójà wọnú gbó ọbẹ̀ yẹn, díẹ̀ ló máa kù láwọn àtẹni tó ń mú síbẹ̀ àtàwọn tó ní kó lọ bẹ̀. Òun náà fi ń sọ pé ẹ à ní kíní. Tó bá ní kí sójà lọ bẹ̀, kán sí wọn lẹ̀, sójà máa gbé bọ gbogbo nǹkan tó mú fún bẹ́ẹ̀ ni. So wọn ò train sójà ní law enforcement.
They train them for war, to dominate and conquer. So gbogbo nǹkan tá à ní pọ̀ bẹ́ẹ̀, politics, ethnicity, gbogbo nǹkan tó papọ̀ Nàìjíríà ní òye kí iye pé àwọn èèyàn lọ́pọlọ pé báyìí ló yẹ kán ṣe o, but oníkálukú ń wò ó pé, ah, tá bá lè jẹ eléyìí, tá bá lè ṣe eléyìí, ó lè má gbé wá. Bẹ́ẹ̀ gbogbo wọn ti gbàgbé pé bó pẹ́ títí títí, 20 ọdún akọ̀lá ló máa kúrò mẹ́ẹ̀.
Akọ̀lá.
So they have to be those who want to be pragmatic need to know pé that is the best policy for everybody. Torí tó bá máa kúrò ńbẹ̀, àá ti mú nǹkan tó dáa sílẹ̀. So mo commend, like you said, mo commend that's a small step. It is really a small step. I need so many because òfin tó da tó de security, òun náà ló de school, òun ló de ètò ọrọ̀ ajé wa. Tó bá fẹ́ form company náà, wàá gbọ̀nà Àbújá lọ, oṣù 3 ò ìwà lẹ́nu ẹ̀. State ló yẹ kó ṣe yẹn. The same thing, driver's license, registration of vehicle.
Adédoyin, ẹ má bínú, Adédoyin Kitchen, thank you for your gift. God bless you, ma. Thank you so much. Mo appreciate. Ọlọ́run á bá mi pèsè fún yín. Mr. Paul Ọládúnjọyè, good evening, sir. You are welcome. Wọ́n ti lé daddy débi.
So like I said, àwọn nǹkan wọ̀nyẹn ó pọ̀. Òun la fi ń béèrè restructure, kan restructure the whole system to be more effective. Ngbà tó yẹ pé o fẹ́ gba driver's license, Àbújá náà ló máa gba owó. Owó wo la fẹ́ fi túlù wa ṣe locally? Then irú ẹ̀ náà ni nǹkan tẹ̀ ń pè VAT. Actually, state and local government ló ní, ló yẹ kó ní. Ṣé mọ̀ pé tá a bá wo VAT yẹn náà, Bísí Ọ̀nàbànjọ, governor, the first executive governor Ogun State, ló kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ ní Nàìjíríà fún state yẹn, tí Babangida gbà tán lé wọn ní Babangida gbà tó à ìkànnì yìí lé ní ìwòye bílíọ̀nù tí tán ṣe àbáwọn tí tán náà kì í mọtí, owó ọtí tá a mú ní South àwọn ọ̀dọ̀ gbọ́dọ̀ kan tí wá sọ́dọ̀ wọn.
Ṣebẹ́ rí Operate Hisbah lọ́dọ̀ wọn, gbogbo alcohol wọ́n á bàjẹ́.
So mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹni tí ẹni tá a bá ti sọ pé state police, state police, ẹ má rò pé state police nìkan ni wọ́n pọ̀. Tó bá ṣe eléyìí mbẹ́, tá a bá ti mú eléyìí, ó tún kù eléyìí, ó tún kù tọ̀hún, la máa mú díẹ̀ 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 lẹ́yìn ṣe ókè àgbà. Ṣùgbọ́n o ó tún wọ́n ní tí ọmọ ẹni bá ṣe dáadáa, orí ẹ máa yá ni. Tọmọ ẹni bá ó yẹ ká lẹ̀ yín. Ẹ àsìkò pé àsìkò Tinubu náà tẹ̀ ṣe, inú mi dùn sí because tó bá ti ń sọ tẹ́lẹ̀, àwọn tó wà ńbẹ̀ wọn ò fẹ́ ṣe é.
I'm so happy.
In fact, nǹkan táwa ti conclude, particularly nígbà tí Jonathan wà ńbẹ̀, a fi pé ah, àsìkò ní láti ṣe iṣẹ́ wọn pé wọ́n ṣe confab kan gbà yẹn, wọ́n ṣe national conference, gbogbo nǹkan wọ̀nyí ló wà ńbẹ̀. Ṣùgbọ́n kódà kí Jonathan ṣe, gbogbo ṣe ló lọ ń ka tá fáwọn ará òkè ọya pé kán bá lè dìbò fóun fún ẹ̀kejì, tó kàn ń ṣe rábaràbà ń bẹ̀ títí títí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbà, kí náà ṣe ń sìn, wọ́n gbà kúrò ńbẹ̀ náà
Wọ́n gbàdànù náà ní kí ló kàn.
Òun làwa fi ń sọ pé ẹni bá ti wà ńbẹ̀ láti south, kó má tiẹ̀ bójú wẹ̀yìn. Ṣùgbọ́n ọkùnrin tó wà ńbẹ̀ ń sìn, Tinubu, mo sọ̀rọ̀ kan nígbà tí mo wá sí show ẹ ní, ṣé last week ní àbí the week before?
Bẹ́ẹ̀ni, last week ni sir.
Àwọn Yorùbá kan ò tí ì ronú débẹ̀ ni o. Mo ní Tinubu yìí, mo lóun ní wèrè ilé.
Bẹ́ẹ̀ni. Ẹ sọ
No, mo sọ
You said it, sir.
nígbà yẹn.
Yes, sir.
Mo ní òun ní wèrè ilé wa torí mi ò mọ. Mo ní òun la dẹ̀ fẹ́ rán òun là ń rán sí wèrè ìta wọn. Wèrè wọlé la fi ń wo wèrè ìta. Now, kí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀? Mo ní ọ̀rẹ́ kan, àgbàlagbà ni, a máa ojoojúmọ́ la máa ń sọ̀rọ̀ tá a bá sí kínní. Ọ̀rọ̀ Tinubu yìí, nígbà tó ń ṣe election, Ó fẹ́ẹ̀ díjà wa, ó sọ ṣégè sí mi. Ó lọ́ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Tinubu, ọ̀rẹ́ gbogbo èèyàn ní Tinubu. Kò sẹ́ni tó jẹ́ anything ní Nàìjíríà tí Tinubu ò bá ṣọ̀rẹ́ at one point or the other. Tó bá ní nǹkan tó máa tẹ lè ṣe nípa ọ̀rọ̀ ẹ bá Tinubu, tó bá ṣàdìmọ́rọ̀ òtẹ̀lú lọ bẹ̀, jẹ́ ká fìyẹn lẹ̀. Ọ̀rẹ́ mi yẹn wá pè mí pé ní Ọ̀ṣínbàjò ló dá, ló yẹ kó débẹ̀, bóun ní bá ṣe Ah, bí mo ṣe ń wo Ọ̀ṣínbàjò yìí, ẹnu ẹ ti ó ti kó ẹnu ju gentleman. Mo ní nǹkan tó máa sọ bẹ́ẹ̀, tó máa sọ tó bá débẹ̀. The GP àti grow GP GDP àti grow gross national project àti ṣe léyìí. Mo ní nǹkan tí Nàìjíríà need nsìn, ẹni tó máa reform Nàìjíríà politically.
Economically.
Politically, because sori mistake, màá sọ̀rọ̀ débẹ̀ yẹn. Economically tó ń sọ, sori tó ń bá reform politics of Nigeria, economy tẹ̀ ń ṣe kò Ọlọ́run kò lè dúró, right? Màá dẹ̀ sọ reason tí mo fi sọ bẹ́ẹ̀. If there is only any disagreement tí mo ní pẹ̀lú Tinubu, àìtètè bẹ̀rẹ̀ political reform yẹn nìkan ni criticism, but nígbà tó wá ń dé sìn, tó ń support state police, tó ń ṣe, ó rọra ń mú díẹ̀díẹ̀, ṣùgbọ́n màá sọ̀rọ̀ débẹ̀ yẹn náà. Ṣé ẹ rí politics wa? Ṣé mo mọ̀ pé mò ń sọ̀rọ̀ constitution? Nígbà tẹ́ ẹ̀ ń sọ constitution, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n mention kí náà ti ń pè sharia several ato 20 àwọn kan tẹ àwọn tó ń kà á látó 20 times or more tó sọ̀rọ̀ sharia nínú constitution yẹn.
Constitution, bẹ́ẹ̀ ni.
Ṣé religion gbogbo wa ni? Kò yẹ kó wà ní òfin gbogbo wa. Ní o sọ̀rọ̀ Hisbah àbí Hisbah, mi ò mọ.
Yeah, Hisbah.
Hisbah nílùú wọn lọ́hùn, wọn ni ta ló fún wọn láṣẹ? Ìgbà tán náà fẹ́ ṣe àwọn Hisbah yẹn, a rí wọn, a rí ńgbà tán train wọn bọ́n ṣe ń yin AK-47. Ńgbà táwọn Akérèdọ́lù dẹ̀ ń sọ pé ó yẹ kán jẹ́ kán fún àwọn Àmọ̀tẹ́kùn ní AK-47, mo ti ẹ̀kọ́ átíkù kan gbà yẹn pé abáàkì wọn kán gbé, kán jẹ́ kán lo AK-47 náà, torí wọ́n ní federal government, kí lorúkọ bọ̀bọ̀ tó ṣe attorney general Hausa, Fúlàní yẹn, ó ní rárá, over their dead body, wọn ò gbọ́dọ̀. But ọwọ́ ta ni Hisbah ti gbàṣẹ kán tó máa lo AK-47? Ọwọ́ ta ni àwọn herdsmen tá à ń rí AK-47 láwọ́ wọn láàrin ìgboro? Ọwọ́ ta náà ti gbàṣẹ? Ṣé ẹ fún wọn ní permit tí wọn specially ni? Kí ni ìnàkí ṣe sórí tí ọ̀bọ ò ṣe? Bọ́n rí ìbọn kékeré lọ́wọ́ ẹ ní south, olúwa ẹ lè lọ sí, but àwọn wọ̀nyí gbé AK-47, wọ́n da màlúù pẹ̀lú AK-47 títí títí tí wọ́n fẹsẹ̀ rìn láàrin ìgboro títí dọ́dọ̀ wa. Kò sẹ́ni tó bí wọ́n.
At all.
So ara nǹkan tá à ń sọ nìyẹn. If there is going to be a law, it should be throughout the country. So ara nǹkan tí mo sọ pé politics ni ṣé orí gbogbo.
Ṣe rí, daddy, ṣe rí another thing tí mo tún wá rí gangan tí mo rí lè fẹ́ kẹ́ bá mi tú palẹ̀ fáwọn èèyàn ni pé, ṣe rí ọ̀rọ̀ state police yìí gan, kò tí ì fi taratara yé àwọn èèyàn lọ títí o. Kò yé wọn. Ọ̀nà wo gan ni state police yìí máa fi gbà tó fi máa jẹ́, tó fi máa wà positive side fún àwọn èèyàn? Ṣé state police yìí, tó bá ti bẹ̀rẹ̀ sí ní recruit, tó ṣe gbogbo ẹ̀, tó dún dandan dandan tán, ṣé ó máa curb insecurity, àbó máa eradicate, àbí at least á relieve wa, àbí báwo?
Mo ti
Ọ̀nà owó ló fi gbà benefit?
Kò ṣe Bóyá kò yé wọn ní ìgbà tí mo fẹnu kàn tẹ́lẹ̀ wípé tó bá jẹ́ state yẹ, Tán bá fẹ́ yan ló jẹ́ kí n fi state tèmi ṣe, tán bá fẹ́ yan ọlọ́pàá lóńdó, ẹnìkan ò lè wá láti Sókótó kó wá lóun pé òun ọlọ́pàá Ondo State. Ẹni tó bá ń gbé l'Ondo State ló máa wọ ọlọ́pàá. Èmi ò ní pé ẹni tó bá ṣé mọ̀ pé àwọn kan wà tó tí bàbá wọn ò ṣọmọ Ondo State, but wọ́n ti gbé l'Ondo State for 10 years, a máa ní residency. Irú New York City
Are we talking about indigene? Pé Àwọn indigene nìkan ni wọ́n ní right láti recruit as a state police?
Indigene. Èmi ò fẹ́ pè ní indigenes bẹ́yẹn. Màá dẹ̀ sọ reason. Mo ń rí àwọn Igbo kankan ní orí social media tó máa ń sọ pé, "Ah, we are Yorùbá." Pé èmi tẹ̀ lóhun o, ó ní tí ò bá jórúkọ òun ò tiẹ̀ lọ sí ìlú òun rí, but Igbo ni.
Wọ́n wà dáadáa.
Wọ́n wà. Mo rí Fúlàní kan ní tó ń sọ̀rọ̀ ní Ọ̀yọ́. Ó ní òun ti wà ní Ọ̀yọ́ over 20 years. Ó sọ Yorùbá ẹnu tó o bá sọ pé Fúlàní lòun, ó kàn jẹ́ bó ṣe rí ló máa sọ pé eléyìí ò jọ Yorùbá.
Ó já sí pé Yorùbá ẹnu ẹ̀ kàn.
Feature ẹ̀ Ó kàn. Now, the thing I'm saying ni pé irú àwọn wọ̀nyẹn, ó dẹ̀ ń sọ, ó lé àwa kọ́, ó ní àwọn bòròró tó ń wá tó wá ń ṣèyàn léṣe, ó láwa orí wa náà ti bẹ̀rẹ̀. Ó tún ń sọ wípé ṣé ó yẹ kán dá àwọn wọ̀nyẹn mọ̀. Òun náà tó bá ní kán lọ bá àwọn wọ̀nyẹn jà, á bá wọn lọ. What I'm saying, nǹkan tó ń pè ní residency, you must live in the community tó ń police. Tó mọ̀ pé tógun bá ń bọ̀ níbi tí ìyàwó àtọmọ ẹ, ó gbọ́dọ̀ wà lọ́dọ̀ ẹ ńbẹ̀. Tó bá ń gbé ní, for instance, tó máa gbé l'Ákúrẹ́ ńsìn àbí kó máa gbé ní Ìjàrẹ́, tí nǹkan burúkú bá fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, ṣó mọ̀ pé ẹjọ́ máa kó nǹkan yẹn lójú ni?
Bẹ́ẹ̀ ni sir.
Nǹkan tó ń pè ní residency nìyẹn. Àwa ló ń sọ pé indigenship tá à ń sọ ìtorí bí Nàìjíríà ṣe wá dà ń sìn ni. Torí tán bá ní o máa recruit from the state, wọ́n á béèrè ńbo ló ń gbé, ńbo ló ti wá, ńbo ló ti ṣe, tó fi àdírẹ́sì ẹ lẹ̀, tó jẹ́ àdírẹ́sì Ìjàrẹ́ ní àdírẹ́sì ẹ. Wọn ò lè ní kó má ṣe ọlọ́pàá níjàrẹ́, but nǹkan tèmi ń sọ ni pé nísìnyí, federal police, wọ́n lè gbéyàn wá láti Sokoto kó wá ṣe police níjàrẹ́, kò dẹ̀ mọ̀ nǹkan kan, ó lè má gbédè gan. Ẹni tó bá wọ trouble ní gbòòrò Ìjàrẹ́, tó bá pàdé ẹ̀, ó kàn máa wò títí títí, á sá lọ sílé kábíyèsí ni. You understand? So those are the things. Now let's talk about the benefit of state police. Nísìnyí, tọ́rọ̀ bá délẹ̀, a máa pe IG, ẹ máa ní Tinubu ní òṣè. With state police, ọ̀dọ̀ yín ló wà, gómìnà yín lẹ máa pè, ẹjọ́ ń gbé ni, kì í ṣe pé kìíní pátá wàá kúrò nílùú ẹ, wàá lọ sí state capital pé wá, ìwọ Ayédàtiwa, àbí kí lorúkọ ẹ, Ayédàtiwa ní Ondo, ṣé o máa lóò gbọ́ gbogbo akitiyan tá a wà ń sọ yìí? Ẹ lọ mú àwọn ọmọ wa kúrò. Tá Ayédàtiwa ò bá dá ẹ lóhùn, ìgbà election ń bọ̀, wàá lè kúrò ńbẹ̀. But tó bá ń gbọ́ pé èèyàn kan wà l'Ábùjá, ìwọ nìkan kọ́ ló ń determine ẹ̀. Bẹ́ẹ̀ tiẹ̀ báwọn ará ìlú ẹ̀ tiẹ̀ ní wọn ò ní dìbò fún, àwọn ará ìlú bìmíì wọn á dìbò fún, àwọn ará ìlú ibi tó ti wá wọn á dìbò fún, wọn á mú àwọn tó. So it's more effective. And for crime, ẹni tó wà ń lù náà máa recruit, àwọn ló máa mọ gbogbo nook and cranny ìlú yẹn náà máa mọ̀. Kò síbi tí ó lè ń sá pamọ́ sí tán ní mọ̀. Àwọn ará ìlú á lè bá wọn sọ̀rọ̀, àwọn ará ìlú á lè relate pẹ̀lú wọn. So ọlọ́pàá, local police tá a ti ń pariwo látọjọ́, nǹkan tó wà fún ni pé ojú wọn á tólẹ̀, wọ́n á dẹ̀ lè ṣiṣẹ́ ju ọlọ́pàá tó ń gbé wá látòkèèrè.
Tó já sí wípé bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ń sìn, Àwọn ti side wa ní south fún ilẹ̀ Yorùbá, tèkìtì, wọ́n á recruit àwọn tèkìtì, á ṣiṣẹ́ lẹ́kìtì. Oǹdó wá ṣiṣẹ́ lóǹdó. Àwọn ti Ọ̀yọ́ State, wọ́n á recruit tàwọn ọmọ Ọ̀yọ́, àwọn náà kò ṣe pé wọ́n á kó Ọ̀yọ́ lọ sékìtì, wọ́n á kẹ́kìtì wá.
Ó tí O.
Ìyẹn ni state police.
Ìyẹn ní state police.
Náà gbogbo ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí wípé, ẹ má bínú sà, ara àwọn nǹkan tó ń pa ìwọ àtèmi ló ń gbẹ tá à ń béèrè fún lọ́wọ́ bàbá Tinubu, ó mà ti fẹ́ máa jọra wọn, because daddy, ẹ wo ọ̀rọ̀ àwọn army wa. Tẹ́ bá wo population Nàìjíríà ìgbà tán ti ẹ̀ka census mọ̀ sí, a lè sọ pé in particular, in pàtó, iye báyìí ní, but approximately ká ṣáà sọ pé bí i 300 million. Mélòó ni àwọn army ta ní nínú Nàìjíríà fún security wa? I was hearing something about 250,000.
Ṣé wọ́n tó bẹ́ẹ̀ ni?
Wọ́n tẹ̀ tún tó bẹ́ẹ̀ fún more than 300 millions. That is too little. Ọ̀nà dẹ̀rẹ̀ wọ́n ní wọ́n ojoojúmọ́ là ń rí tíjọba ń gbé jáde pé kí wọ́n recruit kan recruit. Wọ́n ní àwọn èèyàn ò dìde láti south, á lè dìde. Kò séèyàn tó máa rí situation tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn army wa ní northern part of Nigeria tó máa ti èèyàn ẹ̀ pé kó lọ bẹ̀. Ọ̀nà tí kíní fi máa rọrùn and tá bá ń wo game yẹn, ara game tí northern fi ń believe, tó fi ń kà wọ́n láyà, tó fi ń deceive ara wọn pé they hold Nigeria, because this words daddy, that he who controls the gun controls the government. Tá a bá wo àwọn army, àwọn northern ló pọ̀ jù ń bẹ́ already, wọ́n ti dominate ẹ̀. Few ní àwa southerner. Now, is there any way, torí à ń bẹ̀bẹ̀, ara wọ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu, kẹ́yìn náà kẹ́ bá wa fẹnu sí bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ state police yìí, ǹjẹ́ wọ́n lè ṣe náà kán máa recruit àwọn brothers and sisters wa ní south, kó jẹ́ wípé ní south ńbẹ̀ náà máa wà tó ti máa ṣe training wọn, tó bá dẹ̀ parí, kí wọ́n pín wọn sí south, kán jẹ́ kí àwọn army ti north kan dúró sí north, ṣùgbọ́n kán máa wá kó army south lọ sí north, kó north wá sí south, kó work mọ́. Torí àwa mọ́ra wa ní south wípé ọmọ especially ilẹ̀ Yorùbá tá jẹ́ army tá kó lọ sí north, tá lóun fẹ́ lọ máa pa wọ́n, òun fẹ́ máa ṣe kidnapping bẹ́ẹ̀, àárọ̀ orí méjì àìná. Mo mọ ìyá mi, mo mọ nǹkan tán lè ṣe, ó lè máa halẹ̀ gbogbo ìyẹn nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n northerner, wọ́n ti jíngírí, wọn ò bẹ̀rù anybody. Tán bá gbé wọn wá sí side wa, àwọn náà wá pa wá yìí. Àwa ò lè lọ sí north lọ pa wọ́n. So kíní yẹn o, ratio yẹn ò balance, àárín yẹn ò dáa. Is there any lè bá wa dá sí sà?
Ó ṣe Ó ṣe wàá sọ nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan nígbà tí mo sọ pé politics wà ní ká kọ́kọ́ túṣe. Ìwọ ò mọ̀ pé nǹkan tó ṣe tó ń sọ yìí, ara politics wà nìyẹn. You see, tó bá ní political reforms, ó bẹ̀rẹ̀ lórí constitution, ó bẹ̀rẹ̀ lórí irú ìjọba tá à ń ṣe. The last time tí mo wà níbí, mo ní àwa kan tuntun ṣara wa Johnson tá à ń pè ní Western Nigerian Movement. A fẹ́, à ń wá nǹkan tó ń pè ní confederacy. Ṣé o mọ̀ pé mo máa ń sọ fún yín unitary? Ẹ ti gbọ́ unitary, ẹ ti gbọ́ federalism, ẹ ti gbọ́ unitarianism, ẹ ti gbọ́ pé unitary náà pé náà ń ṣe yìí, federal ní wá tẹ́lẹ̀, but àwa ò tiẹ̀ dúró lórí méjì yẹn. Confederal system yẹn, weak center. Abuja yóò ní prominent pé gbogbo nǹkan tó bá ń fẹ́ láyè, Abuja ló ti máa rí. Ọ̀dọ̀ ẹ ní region ẹ ló ti máa rí. Ọkùnrin kan sọ̀rọ̀ lọ́jọ́ yẹn nígbà tí mò ń explain, ó ní region ẹ tún sọ tí mo ní, "Ah, ní sùúrù, bóyá ẹni yá wà níbí lẹ́ni pé òun ní sùúrù kò tẹ̀ gbọ́ mi tán." Oríṣiríṣi ọ̀nà la fi ń, there are many ways to skin a cat ní ọ̀rọ̀ yìí. Confederalism yẹn, ó mì ní pé center, that is federal government, kò ní lágbára bó ṣe ní. Nǹkan tó máa pa wá pọ̀, post office, foreign affairs, even military tá a máa nígbà yẹn, ó ní region ló máa donate tiẹ̀ fún wọn. À recruit àwọn èèyàn wa lọ́dọ̀ wa, à train wọn. But tó bá ní external aggression, tó yá bóyá Ghana ń kógun jàlú, à ní kí Yorùbá iye báyìí la máa donate, àwọn East iye báyìí ni, á wá pa wá pọ̀ sí center, á fi repel wọn. Oníkálukú tó bá dẹ̀ ti tógun ò bá sí, oníkálukú á padà sáyè ẹ̀.
The same thing ní ọ̀rọ̀ ọrọ̀ ajé. Ó níbi tá a ti máa pàdé nǹkan tí federal government máa dá tó ń pè ní interstate. Oníkálukú ló mójútó ọrọ̀ ajé tiẹ̀ ní region ẹ̀.